Finally, finally, ah, ó mà ṣe o, wọ́n ti padà rí Quadri o, wọ́n ti padà rí Quadri, àṣírí ti tú. Wọ́n ti padà rí Quadri, àṣírí ti tú. Alẹ́ lè borúkọ Jésù jẹ́, ẹ̀ẹ́dẹ̀ lè bá ṣe Ọlọ́run jẹ́. Ẹ wá pa ọmọ ọlọ́mọ, ẹ wá fi aṣọ pẹpẹ Celestial Church yìí, ẹ wá sin. Aṣọ pẹpẹ Celestial Church òṣòro mọ̀, cross mẹ́ta òun ló máa wà lára ẹ̀. Aṣọ orí pẹpẹ, aṣọ orí altar, ìjọ mímọ́, ìjọ funfun, ìjọ àlàáfíà, ìjọ àlùbáríkà, ìjọ tó jẹ́ wípé wọ́n sọ wípé òun ni yóò gbèjà ayé, ìjọ tó máa gba ayé là. Ah, ìjọ tí bàbá Ọ̀ṣọ́fà jìyà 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 lé lórí, tí wọ́n fi ń kọrin wípé ẹyẹ lúlì o, àwọn ẹyẹ lúlì wọ́n ń kọrin.
Àwọn ẹyẹ ń ké lúlì.
Ó ga o, ó ga o. Tí bàbá oníbàbá wà nínú igbó, tẹ́yẹ ń gbóúnjẹ fún, tẹ́ranko búburú ń kọjá, tó ṣàwá gbin ìjọ yẹn wípé kí ayé kí wọ́n fi lè máa rí gbàlà. Ìran ńlá, ìran ògo ta fún bàbá oníbàbá. Ẹ dẹ̀ fi irọ́ bojú, ẹ fi òkùnkùn bojú. Irú àwọn wèrè wo náà tẹ̀ wá pọ̀ lórí pẹpẹ báyìí? Tẹ́ ẹ kàn ṣáà ń ba ṣe ara yín jẹ́, tẹ́lẹ̀ ń ba ṣe Ọlọ́run jẹ́, tẹ́ ẹ kàn ń borúkọ ara yín jẹ́, tẹ́lẹ̀ ń borúkọ Ọlọ́run jẹ́. Eléyìí ò pé o. Ah! Àfìgbà tí wọ́n dá bàbá àtìyá Quadri lóró, omijé ojú wọn máa rojọ́, omijé ojú wọn máa rojọ́ bí ẹ̀jẹ̀ Káínì ṣe rojọ́ lọ́jọ́ sí. Justice for Quadri, justice for Quadri.
Àwọn ẹyẹ ń kọ lúlì. Ṣé bí ẹ̀yin ṣe fẹ́ máa há oore ọ̀fẹ́ tiyín leléyìí? Wàláì na true o, nítorí àdáàdà.
The family go suffer for this thing.
Make dem kill all of them. Make dem kill all of them.
Go even kill all of them, but dem go still suffer for this life.
Dem no go kill all of them.
Dem no go kill all of them.
Ẹ bí wọ́n fi ẹsẹ̀ ṣe, ìdájọ́ Ọlọ́run dúró ẹ̀.
We get shop for LASU sef. We get shop for LASU.
Ọjọ́ agbára náà tí ọ̀sán dòrò tá sọjọ́ mímọ́ kalẹ̀, ìràwọ̀ méje ló yọ ní òkè ọ̀run, àwọn ẹyẹ ìwò ń ké lúlì, àwọn ẹyẹ ìwò ń ké lúlì lúlì oore ọ̀fẹ́. Ìràwọ̀ méje ló yọ ní òkè ọ̀run, àwọn ẹyẹ ìwò ń ké lúlì. Oṣù kẹsàn-án ọjọ́ 29 ní ọdún 1947 ní èyí ṣẹlẹ̀ lágogo 3 ọ̀sán, gbọ́ SBJ Ọ̀ṣọ́fà. Èyí lọ́kọ̀ ìkẹyìn tó sọ̀kalẹ̀ látọ̀run. Iye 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 lòun náà ń ké, ìjọ mímọ́ Celestial. Ṣé bẹ́ẹ̀ ṣe gbàre? Ìfẹ́ lòun náà ké, ẹ jẹ́ ká ló fẹ́ gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Kọ́ríńtì kìíní orí 13, ìfẹ́ lòun náà kọ́ wa. Bẹ̀rẹ̀ látẹsẹ̀ kìíní títí dé ìparí rẹ̀. Kọ́ríńtì kìíní orí 13, ìfẹ́ lòun náà kọ́ wa.
Ọmọ ọlọ́mọdé déwájú ìjọ Ọlọ́run, ìjọ tẹ́ ẹ pè níjọ Ọlọ́run, ẹ dẹ̀ gbẹ̀mí ẹ̀ nínú ìjọ mímọ́, nínú ìjọ mímọ́, nínú ìjọ mímọ́. Wòlíì Ọmọ́táyọ̀ náà ti ń bẹ̀bẹ̀ kí wọ́n ṣíjọ́ àánú wò ó. Ó fẹ̀mí ọmọ ọlọ́mọ ṣòfò ẹ́ pẹ̀lú sùtánà lọ́rùn. Ah, sùtánà tí àwọn tí wọ́n mọ iyì rẹ̀ ò kì í jẹ́ kíyàwó wọn bá wọn fọ̀, nítorí pé wọ́n sọ pé aṣọ táwọn fi ń jọ́sìn fún Ọlọ́run ni. Ẹ dẹ̀ ń ta epo, ẹ dẹ̀ ń ta epo sí àlà ara yín, ẹ ta epo sí àlà Ọlọ́run o. Ah, eléyìí ò dáa. Justice for Quadri, justice for Quadri.
Ẹ̀yin òbí Quadri, ẹ gbókùú ọmọ yín, ẹ rèé ro, ẹ lọ ro, ẹ lọ rókùú ọmọ yín. Justice for Quadri.
Allah Akbar. Ah. Inna lillahi wa inna ilayhi raji'un. Ah. Allah Akbar. Ah.
Na true.
Allah Akbar. Ah. Allah Akbar.
Pikin.
Ah. Na true.
Dem see
The family go suffer for this thing.
Dem see am carry am.
Only him go suffer.
Make dem kill all of them. Make dem kill all of them.
Go even kill all of them, but dem go still suffer for their life.
Dem no go kill all of them.
Dem no go kill all of them.
Yeah.
Ọmọ ọlọ́mọ. Ọmọ ọlọ́mọ.
We get shop for LASU sef. We get shop for LASU. I say one serve now. Na my pikin sef. Eh, na dem wan go serve now. Next month now, eh, na.
Ah, they don try, they don do
Máa ń tẹ̀kọ̀ waste ọmọ ọlọ́mọ.
They don try, they don do their work.
Say maybe
They try well well. Cover that body for here.
So the body still complete like that.
So the whole land, e full na.
Yeah.
Ah, they just raise this boy like that.
I say if government wan do something, government go
They do.
But na only one, na dem say dem many wey dem dey wey leave there.
Eh? Na the one wey show them.
That bros wey video say, abeg send that video give us. You really do that video well. This bros do that video well well.
And if dem wan do something again, dem go dey go there.
Ah, they really try. Yeah.
Church wey dem suppose
And this aboki dey suppose pay the better money o.
Everybody, dem go soon bomb your head for here.
Na Aboki na, ah, dem sabi na Aboki na.
Na dem get the mind.
Ah, na thank you, na dem get the I dey tell you, na Aboki go.
Èèyàn tán.
Kò sẹ́ni tí ò lè ṣe.
No, láti àwọn ló lé mi.
Wọ́n lè ṣe, wọ́n lè ṣe, kò sẹ́ni tí ò lẹ́mìí ẹ̀, Yorùbá lè ṣe, Yorùbá ló lè ẹ̀sùn mẹ́. Àwọn Ìgbò náà lè ẹ̀sùn mẹ́. Kò ní pé bójú wa inú tribe tẹ̀ wá ní ẹbí sọ̀rọ̀ pé.